Lift your voice and just begin to honor the Lord and begin to praise Him. Olúwa ṣeun. We thank you, Lord. We exalt you. Ẹ ká gbóhùn àti ká yin Ọlọ́run láàárọ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọba tí òjòjú tì wá. Can we lift up and worship Him? Can we exalt Him? Can you, Lord, when you thank Him, lift your voice, bless Him. Lord, in the name of Jesus, thank you, Lord. We honor you, Lord. Worship you. Exalt Him, magnify Him, praise Him. Give that honor to Him, give that glory to Him. That adoration to the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yóò ná wa gbogbo kó lówó ṣeun, ló máa ṣeun. Ó tún pọ̀ nípa tábà ló ṣeun. Let's exalt the Lord. Ẹ ká gbóhùn Ọlọ́run yìí. Olùgbà ló ṣe, Olùgbà ló ṣe. Ọlọ́run gbà ló máa ṣe. Ọlọ́run àyè gbé ọ̀gá, wá gbé ọ̀gá. Ẹ máa Ísírẹ́lì gbọ́ pẹ́. Thank Him. Thank Him for the journey of your life. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn yìí wa. Ẹ ká dúpẹ́ dúpẹ́, lift your voice and bless the Lord. Ẹ ká gbóhùn aṣọ ìka ní Ọlọ́run fún tí Ọlọ́run ṣe yìí. Fún ìrìn àjò ayé wa yìí. Bọ́ tó jẹ́ agbára fún wa. Bọ́ tó jẹ́ ibi ìsáde fún ayé wa. Olùgbàlà máa ṣeun. Ẹni máa Ísírẹ́lì ò ṣeun. Ẹni máa Ísírẹ́lì àyàn ọ́. Ẹni máa Ísírẹ́lì àfọpẹ́ fún. Ẹni máa Ísírẹ́lì àfihàn fún. Wọ́n tí gbogbo ọpẹ́ yẹ. Wọ́n tí gbogbo ògo yẹ. We thank you, we honor you, we bless you. A gbé ọ ga, a yìn ọ́. A fi ọpẹ́ wa fún ọ. Wọ́n tí gbogbo ọpẹ́ tọ́ sí. Lift your voice, worship Him. Wọ́n tí gbogbo ìyìn tó. Wọ́n tó ní gbogbo ògo lọ́wọ́. We thank you. We honor you. We worship you. We exalt you. We magnify you. We honor you. We bless you. We thank you, Lord, because you are good, you are kind, you are faithful, you are righteous. We thank you, Lord Jesus. Ní ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣé. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe. Ẹni máa Ísírẹ́lì ó ṣé. Ẹni máa Ísírẹ́lì ó ṣé. Ẹni máa Ísírẹ́lì ayọ̀. Ẹni máa Ísírẹ́lì àfi ọpẹ́ fún. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń gbẹ̀yìn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń gbogbo yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó lágbára. Olùgbàlà ló máa ṣe. Jésù, Jésù ṣé. Jésù ṣé. Thank you. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá àti oore ọ̀fẹ́ tí ayé wa gbà tó fún wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́, àǹfààní ńlá àti ìbùkún rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé. Jésù mà ṣe. Jésù ṣé. Jésù mà ṣe. Jésù a yìn ọ́. Jésù a gbé ọ ga. Jésù a fi ọpẹ́ fún ọ. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìrìn àjò náà tí ó tún dàrú. Thank you, Lord. Lord, we thank you. Thank you, Lord. Lord, we honor you. Thank you, Lord. Lord, glorify you. Thank you, Lord. Lord, we bless you. Thank you, Lord. Lord, we glorify you. We honor you. We praise you. We thank you, Lord, for who you are. Excellent God, mighty God, Jehovah God. We worship you. We honor you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́. Jésù ṣé, Olúwo ṣé, Olúwo ṣé, Olúwo ṣé, Olúwo ṣé, Olúwo ṣé, Olúwo ṣé. Jésù, Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, oh Jésù ṣé, Jésù, Jésù ṣé. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ agbára fún wa. Ó ṣeun o, bàbá, ó ṣé o, Jésù, ó ṣeun o, bàbá, ó ṣé o, Jésù, kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún àkómọ tó fún ìrẹ́, ó ṣé o.
Bàbá òṣè o, Jésù, kí ni màá fi san oore rẹ̀ o láyé mi? Kò máa tó fún ìrẹ́. Òṣè o, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú ọ. Jésù ṣó. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àǹfààní ńlá yìí tó ìwọ Ọlọ́run pàtàgbára. Dúpẹ́ dúpẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá bàbá ó dúpẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá alágbára bàbá kábíyèsí. Ayé ò bá ọ o, ó fọrún ṣe ibùgbé. Ọ̀run ò gbà ọ́ o, ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, kábíyèsí ńlá, Ọlọ́run bá bàbá kábíyèsí o, Ọlọ́run tó tóbi, ó ṣe bàbá bàbá o, Ọlọ́run bá bàbá ẹni tó tóbi, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá bàbá ó ṣe. Ayé ò gbà ọ́ o, ó fọ́n ṣe ibùgbé. Ọ̀run ò gbà ọ́ o, ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, ó tóbi jù, Ọlọ́run bá bàbá ayérayé, Ọlọ́run ìmọ́lẹ̀. Àkọ́dá ayé, bàbá mi ńlá. Ọlọ́run alẹ́ lè ṣe òkú ọ̀nà. Adúgbò lọ́wọ́ rẹ Olódùmarè, ìwọ ọ̀nà ni. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá ó ṣe ó. Àwa yìn ọ́, Ọlọ́run mi, àwa jẹ́ ọ̀rẹ́ pé ìwọ ló. Àwa yìn ọ́, àwa yìn ọ́, kábíyèsí o ṣé o, Ọlọ́run mi, àwa rẹ pé ìwọ lolúwa lórí ohun gbogbo. Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa jẹ́ ọ̀rẹ́ pé ìwọ lolúwa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tóbi, tó pọ̀ ní pàtàkì. Let's begin to exalt him. Olúwa ṣe fún títóbi rẹ lórí ayé mi. Olúwa ṣe fún títóbi rẹ lórí iṣẹ́ mi. Olúwa ṣe fún títóbi rẹ nínú ayé àwọn ọmọ mi. Olúwa ṣe fún títóbi Ọlọ́run pàtàgbára, ọba tó pọ̀ ní pàtàgbára. Ẹ ká dúpẹ́ fún títóbi rẹ̀. Thank him for his greatness. Ká dúpẹ́ fún títóbi Ọlọ́run ní gbogbo ọ̀nà. Títóbi Ọlọ́run lórí ayé wa. Ọlọ́run ṣe. We thank you for your greatness, O God. Ọlọ́run á gbé ọ̀gá fún títóbi. Jésù ṣe fún títóbi ìwọ Ọlọ́run fún àrà ńlá olùfà ayé wa dá. Olùgbà ló máa ṣe, Olùgbà ló máa ṣe, Olùgbà ló máa ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa. Yẹ ká sọ fún Ọlọ́run ohun tó lè dí mi lọ́wọ́ tàbí tó lè jẹ́ bí ìdènà fún ayé mi that will not allow me to experience you, tó ń jẹ́ kí n rí agbára ìwọ Ọlọ́run. Ohun tó lè dí mi lọ́wọ́ tó lè jẹ́ ìdènà fún ayé mi, èyí tí ò ń jẹ́ kí n rógo ìwọ Ọlọ́run, Olúwa mú kúrò.
Olúwa mú kúrò ní ọ̀nà mi. Wọ ìdíwọ́ àti ìdènà. Gbọ́ Olúwa, jáde, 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 jáde. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù. Lẹ́kẹ̀tẹ̀lẹ̀ mákàlábà masantele bukaba. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ìdíwọ́ tàbí ìdènà ní ọ̀nà mi, Olúwa, ẹ sọ fún Ọlọ́run kọ́lọ́run kó mú ìdíwọ́ tàbí ìdènà kúrò ní ọ̀nà wa. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run Ísírẹ́lì kó mú ìdíwọ́ tàbí ìdènà kúrò ní ayé rẹ lónìí. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa mú ìdíwọ́ àti ìdènà kúrò ní ayé mi. Ẹ orúkọ Jésù. Màsíńtà yabakaba. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, Olúwa mú ìdíwọ́ tàbí ìdènà kúrò ní ayé mi. Ọlọ́run gbàdúrà, orúkọ Jésù, pé kí Ọlọ́run kó mú ìdíwọ́ tàbí ìdènà kúrò ní ayé. Ẹ sọ fún Jésù sẹ́, Olúwa Ọlọ́run alààyè, mú ìdíwọ́ tàbí ìdènà, every hindrances that might hinder me, that might block away my blessing, ètò lè mú àdúrà mi, ètò lè mú àdúrà mi lọ, ìkàpàtó lè mà, ètò ìjẹ́ kí àdúrà mi ṣe ìtẹ́wọ́gbà, Olúwa mú kúrò. In Jesus' name we pray. Gbogbo tó tún làjá náà ní àánú Ọlọ́run. Ẹ ká fún àánú ńlá yẹn. Ẹ porúkọ Jésù bí tẹwà. Ìwọ àánú Ọlọ́run alààyè, ó yá, jọba nú ayé mi. Ìwọ àánú Ọlọ́run alààyè, jọba nú ọkàn mi. Pray for the peace of God. Pray for the peace of God. In the name of Jesus. Mazuku tó lamayaba lenzo tó labayinka. Ẹ porúkọ Jésù pé kí àánú kó bẹ̀ sí fún ọ, pé kí àánú kó lè fún ayé rẹ. Someone lift up voice and begin to pray. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí àánú rẹ kó fọhùn fún mi lónìí. Jẹ́ kí àánú rẹ kó dé fún ayé mi. Somebody pray. Àánú ńlá ètí ń gba ẹ̀tọ́ ẹni fún láyé. The mercy of the Lord. Àánú ńlá ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè èyí tí ń fi ìrànlọ́wọ́ fún ìrìn àjò ayé ẹni. Ẹ pe orúkọ Jésù. Àánú ńlá èyí tó jẹ́ kí orí ẹni gbàbọ̀dè. Ọmọ Ọlọ́run lánàá, gbàdúrà. Olúwa fi àánú ńlá rẹ bá ayé mi pàdé. Mazukatale mazikele shantia barosontole mẹkẹlẹbọ. Ẹ pe orúkọ Jésù. Àánú ńlá inda anda arama ansatelebo malekelebo shantia. Ẹ gbàdúrà. Ọwọ́ àánú Ọlọ́run ní orúkọ Jésù bá ayé mi pàdé. Ọwọ́ àánú Ọlọ́run bá ilé mi pàdé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, wẹ́ orúkọ Jésù lónìí. Olúwa fọhùn. Olúwa dá sọ̀rọ̀ ayé mi fún mi. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run ọ̀run, dá sọ̀rọ̀ ayé mi fún mi. I need divine intervention. Mo ń fẹ́ ìfọwọ́kàn ti ọ̀run. Mo ń fẹ́ ìgbèjà ti ọ̀run. Òun náà ló lè ṣe ìgbèjà ọ̀run. Divine intervention of God. Òun náà ló lè bá ayé ẹni ṣe. Òun lè jẹ́ kí ayé ẹni rí gbà. Mo ń fẹ́ ìgbèjà ọ̀run. Mo ń fẹ́ ìrànlọ́wọ́ ọ̀run. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ràn ayé mi lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ gbàdúrà. Ìkàlàbà sẹ́ńtòlẹ́bà. Kí ogun ọ̀run kó dìde fún ìrànlọ́wọ́ yìí o. Lórúkọ Jésù. Ogun ọ̀run dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹ sọ fún Ọlọ́run, mo ń fẹ́ ìgbèjà ọ̀run. I want divine intervention of God in my life. Mo ń fẹ́ ìgbèjà ọ̀run ní orúkọ Jésù. Lẹ́kàtàyàbá manantori matalia mẹnu porosatila. Ẹ gbàdúrà. Ẹ pe orúkọ Jésù that you want a divine intervention of God. Mo ń fẹ́ ìgbèjà tọ̀run. Ìndárìmà sotolima. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, mo ń fẹ́ ìgbèjà tọ̀run. Lèkètè lè máa ṣe kelebo làkàtàlàwà galaba lẹ́gẹlẹ́wọ̀ sọ́ńtòlẹ́wọ̀ lẹ́kàlàwà sẹ́ńtẹ̀lẹ́wọ̀. Ẹ gbàdúrà. Ìgbèjà ọ̀run ńlá ní orúkọ Jésù. Ìgbèjà ọ̀run ńlá nínú ayé ọmọ. Ìgbèjà ọ̀run ńlá nínú ayé ọkọ. Ìgbèjà ọ̀run ńlá fún ìrìn àjò ayé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ìgbèjà rẹ. Olúwa, jẹ́ kí n rí ìgbèjà rẹ. Ẹni àwọn Ísírẹ́lì, Olúwa, jẹ́ kí n rí ìgbèjà rẹ. Somebody pray. Ẹnìkan gbàdúrà orúkọ Jésù dáadáa. Lè ṣe tẹlẹbọ ìkàbàrà ó ṣe. Ọlọ́run gbàdúrà orúkọ. I need your divine intervention ní orúkọ Jésù. Can you pray for divine intervention of God? Fún ìgbèjà ọ̀run ní orúkọ Jésù. Fún ìgbèjà Ọlọ́run nínú ayé rẹ. Fún ìgbèjà Olódùmarè nínú ayé ọmọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, rẹ orúkọ Jésù. Lónìí, Olúwa bá ń bàjẹ́ nípa ìgbàgbọ́ ní Ọlọ́run ní gbogbo àwọn Ọdún yìí a ó là á já. Tá a bá sọ nínú ara wa, òfo nìyẹn ọgbà àìmọye tó sọ bẹ́ẹ̀. Ẹlòmíì kan mò ń bọ̀ báyìí, kò padà wá mọ́. Hallelujah. Kò tẹ̀lé ọdún mò ń bọ̀ báyìí, mo sáré bọ̀ níbo ó lọ nù, ẹsẹ̀ yàrá ó ti lọ. Mò ń bọ̀ báyìí, ó lọ pátá. Mélòó mélòó ká sọ pé ọdún yìí gbogbo ata máa sọ pé ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ẹ o, gbogbo ata máa sọ nínú ìgbàgbọ́ la fi sọ ní ọdún yìí a kò sí ọdún yìí ìyanu máa ṣẹlẹ̀. Àìmọ̀ ẹ tẹ́ pé nínú ọdún yìí, nínú ọdún tó kọjá, nínú ọdún yìí gángan tá a ti mú ọgán ẹlòmíì, Sátánì ti yí nǹkan dànù mọ́ lọ́wọ́. Lórúkọ Jésù, gbogbo ọwọ́ ibi lónìí ó kú ònú ayé rẹ̀. Gbogbo tí ọ̀tá bá dó sí, gbogbo tí alágbára bá dó sínú ọdún yìí fún ayé wa, ẹ gbọ́ orúkọ Jésù, Olúwa sọ asán fún mi. Gbogbo Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀ bá sá sí fún ìrìn àjò mi ní ọdún yìí, lórúkọ Jésù, Olúwa sọ di asán. Ó yá, ó yá, ó yá, ń bọ̀lẹ̀ wá. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo ètò rẹ̀ fún ayé mi lónìí, gbogbo àbá rẹ̀ fún ayé mi nínú ọdún yìí, gbogbo ìgbìmọ̀ òkùnkùn lórí ayé mi, ó yá màmá, ìlànà, ẹ gbàdúrà, ẹ sọ fún Jésù láàárọ̀ yìí. Ó yẹ sọ, Ọlọ́run bàjẹ́, destroy every satanic plan. Nínú la gbẹ́kẹ̀lé, nínú láti ní ìrètí o. Our trust is in you. Our hope is in you. Our strength is in you. Agbára wà nù ìwọ Ọlọ́run. Ìṣẹ́gun wà nù ìwọ Ọlọ́run. Lórí ọmọ gbogbo, lórí iṣẹ́ gbogbo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Bọ́nà wá mi sókè. Wọ́n ládùn ìjà o. Ire tó ń bẹ níbẹ̀ o. Bàbá fi lé mi lọ́wọ́. Mo nawọ́ mi sókè. Wọ́n ládùn ìjà o. Bóyá ire tó ń bẹ níbẹ̀ o. Bàbá fi lé. Óyá, óyá, óyá. Mo nawọ́ mi sókè. Wọ́n ládùn ìjà. Ire tó ń bẹ níbẹ̀, bàbá fi lé mi lọ́wọ́. Àṣeyọrí kọ́. Ohun rere láyé, ohun ògo, Jésù. Olúwa, ṣe ọdún yìí lọ́dún ìyanu fún ayé mi. Make this year my year of miracle. Ó lè ṣe ọdún kan náà ló jẹ́. Ọdún kan, Olúwa, jẹ́ kó jẹ́ ọdún yìí. Ọdún kan ní ìgbéga yẹn náà dé. Olúwa, jẹ́ kó jẹ́ ọdún yìí. Ọdún kan ní ìgbẹ̀gàn yẹn á kú o. Olúwa, jẹ́ kó jẹ́ ọdún yìí. Ọdún kan lè náà débẹ̀. Olúwa, dìde fún ayé mi. Dìde fún ayé ọmọ mi. Mo na ọwọ́ mi sókè fún àwọn tí ó ṣe rere láyé. Mo na ọwọ́ mi sókè ní orúkọ Jésù fún àṣeyọrí. Àwọn Ọlọ́run lánàá gbàdúrà. Mo na ọwọ́ mi sókè fún ìbùkún rẹpẹtẹ. Ó yá, orúkọ Jésù. Mo na ọwọ́ mi sókè fún ọ̀nà àbáyọ ńlá. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa, mo na ọwọ́ mi sókè. Àìní màkú sátàyàbà mẹ́tò rẹ̀ndẹ́kẹlẹ̀ hàn mẹ́sàntòlè màkàmblada lẹ́mprẹ́ndó sínkẹlẹ̀ hàn. Ọlọ́run lánàá gbàdúrà. Olúwa, mo na ọwọ́ mi sókè fún àṣeyọrí ní ọdún yìí ní orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára. Olúwa, mo nawọ́ mi sókè fún ọ̀nà àbáyọ síbi ńlá, síbi àṣeyọrí. Gbọ́ àdúrà lórúkọ Jésù. Olúwa, ẹ orúkọ Jésù, gbogbo agbára kágbára àti gbogbo ìmọ̀kímọ̀, gbogbo ète, gbogbo agbára kágbára àti ìmọ̀kímọ̀ bí i pé àwọn alágbára yìí là ń bájà. Alágbára yìí, gbogbo agbára tí ò fẹ́ yàǹda àṣeyọrí fún mi. Ẹlòmíì ní ìdílé kò ní gbà kẹlòmíì ṣe nǹkan, kò ní gbà kẹlòmíì ṣe léyìí. Hallelujah. Kò ní gbà pé kẹlòmíì tẹ̀síwájú. Ìdílé mi, ayé ẹlòmíì ò lè kọjá kankan. Arákùnrin kan mo mọ̀ dáadáa ni. Ó jìyà ó jìyà ó, ah, ó jìyà, ó jìyà lọ school, ó jìyà, ó jẹ, ah, ọ̀rẹ́ rẹ̀, ayé ò jẹ́ gbádùn ayé rẹ̀ o. Ìgbà tó kú Monday kan ló wá bẹ̀rẹ̀ iṣẹ́, nǹkan ṣàṣìṣà lọ́rùn kan kó pàpà. Ó jẹ́ kí ìgbà yẹn nìkan ṣe. Ó wáyé ni kò ṣọ́ wáyé, nǹkan kan ṣe, nǹkan tí ò yẹ kó ṣe, nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ lásìkò ọjọ́ ayọ̀ rẹ̀ kò yẹ kó ṣẹlẹ̀, nǹkan ṣàṣìṣà. Ó lọ, ó lọ. Ẹ porúkọ, mo nawọ́ mi sókè. Gbogbo agbákágbára èyí tí ò fẹ́ fi àyè gbà mí fún àṣeyọrí yìí. I don't know that thing that you are trusting God. Gbogbo agbára tó dúró tì mí, tó ní pé àní òun ò ní gbà kí mi di ọlọ́run. Agbára tó dúró ti ìrìn àjò mi, ó tún tọ́jú ètò wá. Bẹ́ẹ̀ kò fi agbára yẹn bú, bẹ́ẹ̀ kò fi agbára yẹn ré, agbára náà kò dẹ̀yìn lẹ́yìn mi. Fáráò padà. Olúwa lé oní Fáráò tẹ́rí ẹ̀mí rí mọ́, wọ́n sì rí mọ́, à ó parẹ́. Andayaba sótó kìnnàmàkàtàyàbà mẹ́tò kórábàtìkẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Nítorí masandria, gbogbo tó dúró táyé mi, èyí tí ń fa èrè sẹ́yìn, tí ò fẹ́ gbà fún ìgòkè mi, that don't want to allow your elevation, that don't want to allow your success. Somebody pray that prayer. That power tormenting your dream, tormenting your life, robbing you of God's blessing, robbing you of God's glory. That power in your life. Agbára tí ń jà mí lólè yìí, agbára tí ń bá mi dù ú, agbára tí ò fẹ́ gbà fún mi yìí, agbára jíregbé èyí tí ń bẹnu ìdílé mi, agbára òkùnkùn tí máa ń yọ ní lulẹ̀ ìkàbàbọ̀ sàtàyà, agbára tí máa ń yọjú nígbà tí àṣeyọrí bá fẹ́ dé. Somebody pray níwájú Olúwa láàárọ̀ yìí. Olúwa, ṣẹ́ ogun yẹn fún mi. Olúwa, ṣẹ́ ogun yẹn fún mi. Olúwa, bá agbára yẹn wí fún mi. Olúwa, bọ́ wí lónìí. Olúwa, bọ́ wí lónìí nínú ayé mi. Olúwa, the Lord rebuke you. Can you pray that prayer? Pé Ọlọ́run bá agbára yẹn wí. Olúwa, bá agbára yẹn wí. Olúwa, bá agbára yẹn wí. Olúwa, bá agbára yẹn wí. The Lord rebuke you. Olúwa, bá ìwà agbára yìí wí. Ìwà agbára jani lólè. Ìwà agbára já ìṣeré mi lólè. Ìwà agbára já yọmọ mi lólè. Ní orúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ kí ìsìnkè náà ní ohun tó ń pè ní ìsinmi, tó fẹ́ kí n mọ̀ á, ní orúkọ Jésù. Ìwà agbára dójú ti ayé ẹni, afẹ́ ayé ẹni sí yẹ̀yẹ́, amú àgànjà ayé ẹni, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní màá tó sọ, kò ń sọ̀rọ̀ àtẹnumọ́. Ogun wà, ayé ogun ní Bíbélì náà sọ bẹ́ẹ̀. Tí ò bá sọ fún ọ, kò ní kí ẹ gbé ìhámọ́ Ọlọ́run wọ̀. Ẹni tí ń lọ sójú ogun ló ní ká lè dojú ìjà. So you are in a fight. Ọ̀pọ̀ kò fẹ́ gbọ́. We are in a fight. Báwo ni ìjà ti ń jà lójúkúrojú? Kò sọ̀rọ̀ pé kínní It is a spiritual fight. Ẹlòmíì, àfi tí nǹkan tó wáyé bá kù ní ayé ẹ̀ ní ọ̀nà tó lè là. Àfi tí ayé bá tọ́wọ́ ayé bá kù ní ọ̀nà rẹ̀ ló ti lè rí bá ti ṣe. Gbogbo torí pé ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run, gbogbo agbára náà tẹríba. Gbogbo agbára náà tẹríba. Gbogbo agbára tí máa ń dúró sójú ọ̀nà fún ayé ẹni fún ìṣerere, agbára náà tẹríba. Gbogbo ẹni tó fọ̀rọ̀ ẹ ló máa ń yọjú sí ọ. Gbogbo ẹni tí kì í fi ọ̀rọ̀ lọ́wọ́ fọ̀rọ̀ lọ́wọ́. Gbogbo àwọn tí wọ́n dé ọ̀nà ayé ẹni tó máa lọ, they want to make an inquiry of life. Gbogbo agbára tí máa ń wádìí, gbogbo agbára tí máa ń mú nǹkan le, and make things difficult and make things so tough. Lórúkọ agbára náà kò tẹríba. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pe orúkọ Jésù kíákíá. Olúwa, ṣe tèmi fún mi. Olúwa, ràn mí lọ́wọ́ ní ọdún yìí. Help me. Ẹni tọ́lọ́run bá ràn lọ́wọ́ ní borí. Kò ṣe pé Dáfídì náà ló pa Gòláyátì bẹ́ẹ̀ yẹn o. Kò ṣe pé ìrànlọ́wọ́ Ọlọ́run. Ìrànlọ́wọ́ Ọlọ́run ló fún Dáfídì ní ìṣẹ́gun. Dáfídì gangan mọ̀ bẹ́ẹ̀. He knows that he never shared that glory to himself. He shared that glory to God Almighty. Ọba tó gbà mí lọ́wọ́. If you begin to mention what God has delivered him, ọba tó gbà mí lọ́wọ́, ó ní ogun ogun Olúwa ni. Ó ní this fight is the fight of the Lord. Ó ní ọba tó gbà mí lọ́wọ́ kìnìún àti kìnìún àti Bẹ́sẹ̀rì, the bears. Ó ní ó gbà wọn lọ́wọ́ Gòláyàtì yẹn. Ọlọ́run sì gbà á. Ẹ pé orúkọ Jésù. Olúwa mú mi borí. Olúwa mú mi borí. Olúwa mú mi borí. Fún mi ní ìṣẹ́gun lọ́dún yìí. Lọ́wọ́lọ́wọ́ fún mi ní ìṣẹ́gun ní àṣetì. Ẹ pé àṣìní àmọ́ gbogbo ogun fẹ́ sọ ọ́ di aláìmọ́ ṣe ènìyàn. Ẹ pé gbogbo ogun tó fẹ́ sọ mí di aláìmọ́ ṣe. Ẹ sọ fún Jésù. Gbogbo agbára tí ń fẹ́ tọ́ mi dùn mí. Ẹ pé orúkọ Jésù. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́. Olúwa bágbá náà wí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pé orúkọ mo bèrè fún ìrànlọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ sọ fún Jésù, Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Tell the Lord that Lord Jehovah God to help you. Olúwa ràn mí lọ́wọ́ ní ọdún yìí o. Èmi náà fẹ́ lọ́mọ láyé. Is that what you are trusting God? Olúwa ràn mí lọ́wọ́ ní ọdún yìí. Help me, O God, in this year. Olúwa ràn mí lọ́wọ́ ní ayé mi. Help me, O God, in my life. Ẹ pé orúkọ Jésù. Ń fẹ́ kẹ́ ẹ béèrè fún ìrànlọ́wọ́ yẹn. Olúwa ràn mí lọ́wọ́. Ó ní ìwọ ní ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Ẹ o, my help in times of trouble. Ìwọ mi ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Ẹ pé orúkọ Jésù bí kí Ọlọ́run kó ràn lọ́wọ́. Máa yé ká tó lè má kábàáyà. Ẹ pé orúkọ Jésù. Máa tó kóra pàtẹ́lẹ́bọ̀. Orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Somebody pray. Ẹ gbàdúrà. Ẹ sọ fún Jésù. Olúwa ràn mí lọ́wọ́ lórí ọmọ mi yìí. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ sọ fún Jésù. Ẹ pé orúkọ Jésù. Olúwa ràn ayé mi lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, tí ìrànlọ́wọ́ Ọlọ́run, tí ìrànlọ́wọ́ Ọlọ́run bá dé, ah, ìyanu á ṣẹlẹ̀. Ọlọ́run dá ó ràn Abraham lọ́wọ́ ìgbà tó kó Lọ́ọ̀tì lẹ́rú. Ah, just ordinary people, just 400 people, wọ́n lọ sójú ogun, wọ́n sì borí. Wọ́n borí àwọn tó kóra wọn jọ yẹn, orílẹ̀-èdè tó kóra wọn jọ. Ọlọ́run sì borí. Ìrànlọ́wọ́ Ọlọ́run ní. Ah, ọba tó ràn Isaac lọ́wọ́, tó ràn Abraham lọ́wọ́, ó ràn lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ó ràn lọ́wọ́. Isaiah chapter 41 verse 10. Ó ní, "Do not fear, for I am with you." Má bẹ̀rù, èmi wà pẹ̀lú rẹ. Don't be dismayed. Má bọkàn jẹ́ o. For I am your God. Èmi lọ́lọ́run rẹ. Ah, that word is comforting enough. God is telling you, do not be, má banújẹ́, má bọkàn jẹ́, má sọ̀rètí nù. Ó ní bí, do not be dismayed, for I am your God. Èmi ni Ọlọ́run rẹ. Bí tọ́lọ́ bá sọ pé èmi ni Ọlọ́run, ah, nǹkan ó rọ̀. Tọ́lọ́ bá sọ pé èmi ni Olúwa, ṣé bá ti gbọ́ èmi ni Olúwa àwọn ọmọ ogun, ah, ẹ sọ pé ìyanu fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Ohun agbára fẹ́ sọ̀kalẹ̀ ní. Ẹ òun náà ló wá ń sọ yẹn ní Isaiah chapter 41 verse 10. Ó tún wá lọ, ó ní, "I will strengthen you." Èmi ò fún ọ, èmi ò fi okun kún fún ọ, èmi ò fún ọ ní okun, èmi ò fún ọ ní agbára, èmi ò sì ràn ọ́ lọ́wọ́. I will help you. Màá ràn ọ́ lọ́wọ́.
Ẹ pe orúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́ ńlá. Ai màkàrí màsáìdà. Ó yá, dìde fún ayé mi. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ fún ìwòsàn nínú àgọ́ ara mi. Ní orúkọ Jésù. Mẹ̀tóríà màkóta fún ìtúsílẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Fíńdà ló dà màkó sàtẹ́lẹ̀ bọ̀. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà nínú ọdún yìí náà, kémi náà gbé ohun láti mi lè ṣe látọdún tí mo ti fi sẹ́yìn o. Ó yẹ kí kàtá ní màkó karaba that thing that you cannot do before. Ibi tó lè dé yẹn, ibi tẹ́ ẹ̀ lè dé yẹn, kọ́ lọ́rọ̀ kó mọ yín rẹ̀. Ẹ orúkọ Jésù, ó ní òun ràn ọ́ lọ́wọ́. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwòsàn nínú ẹ̀mí o, ìwòsàn nínú ara, èyí ni mo béèrè, Olúwa ṣe fún mi. Ìwòsàn nínú ẹ̀mí, óyá óyá, ìwòsàn nínú ara, èyí ni mo béèrè. Óyá óyá o bàbá mi, Olúwa ṣe fún mi nínú ọdún yìí. Óyá, gbàdúrà. Ìwòsàn nínú ẹ̀mí, óyá, sọ fún Ọlọ́run rẹ ní ìwòsàn nínú ara. Óyá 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 óyá, èyí ni mo béèrè o. Olúwa, Olúwa ṣe fún mi. Ọlọ́run kò ṣe fún mi. Ìwòsàn nínú ẹ̀mí, ìwòsàn nínú ara, èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Kò bá wíbẹ̀ fún Ọlọ́run aláìsẹ́. Ìwòsàn nínú, ìwòsàn nínú ara, èyí ni mo béèrè lórí ọ̀gbọ̀gbọ̀. Óyá óyá, Olúwa ṣe fún mi nínú ọdún yìí. Dá mi lóhùn, bàbá mi. Ìwòsàn nínú ẹ̀mí, óyá, wíbẹ̀ fún ẹlẹ́dàá rẹ ni. Ìwòsàn nínú ara, óyá, wíbẹ̀. Olúwa, èyí ni mo béèrè. Ẹlẹ́dàá mi, óyá bá Olúwa ṣe fún mi lórí iṣẹ́. Óyá óyá, ìwòsàn nínú ẹ̀mí, abániṣe ó bọ́ ṣe ìwòsàn nínú ara, ó dá ọ lóhùn, ó fọ̀rọ̀ rẹ̀ ṣe yánu. Èyí ni mo béèrè. Óyá, lórí iṣẹ́, Olódùmarè, Olúwa ṣe fún mi. Ó yẹ bẹ́ẹ̀ ayé ìwòsàn nínú ẹ̀mí. Olódùmarè ṣèyanu ayé àwọn èèyàn yìí. Ìwòsàn nínú ara, óyá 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 óyá, èyí ni mo béèrè. Ẹ wí bẹ́ẹ̀, ẹ sọ fún Ọlọ́run, Olúwa ṣe fún mi. Ó yẹ wí bẹ́ẹ̀, ẹ sọ fún Jésù, ìwòsàn nínú ẹ̀mí. Ó yẹ sọ bẹ́ẹ̀, ìwòsàn nínú ara. Óyá óyá, lórúkọ Jésù. Èyí ni mo béèrè lórí iṣẹ́, lórí ilé, Olúwa ṣe fún mi. Ẹ orúkọ Jésù. Olúwa wo ayé mi sàn. Gbogbo iṣẹ́ tí ń ṣe àìsàn ẹ ohun tí ò bá ti ṣe nǹkan tó ṣe, kò ṣe body nìkan ní ṣe àìsàn. Ayé business máa ń ṣàìsàn. Ẹ bẹ́ẹ̀ ni, kò ń ṣe ayé, kò ń ṣe kì í ṣe body nìkan. Mọ́tò kankan ń ṣàìsàn, àìmọ̀ mọ́tò tí ń wúkọ́. Hallelujah. Bẹ́ẹ̀ ni, àìmọye ayé. Ẹ porúkọ Jésù. Olúwa, wo ayé mi sàn. Olúwa, ìrìn ayé mi sàn. Olúwa, wo ọ̀nà mi sàn. Ní orúkọ, ẹ porúkọ Jésù sẹ́. Olúwa, wo ayé mi sàn. Olúwa, wo ọ̀nà mi sàn. Olúwa, wo ìrìn àjò mi sàn. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, ọba tó kù nípa àtàgbà. Olúwa, wo ayé mi sàn. Olúwa, wo ọ̀nà mi sàn. Olúwa, wo ìrìn àjò mi sàn. Ẹ gbàdúrà, sọ fún Ọlọ́run. Olúwa, wo ayé mi sàn. Olúwa, wo ayé ọmọ mi sàn. Olúwa, wo ìrìn àjò mi sàn. Nínú ayé mi, kó gba ìwòsàn, ìwòsàn pípé, ìwòsàn pípé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo ní kó Olúwa kó wò yín sàn. Mo ní Olúwa kó wò yín sàn.
Mo ní kí Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó wò yín sàn. Mo ní kí Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó wo ayé yín sàn. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó wò yín sàn. Lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó wò yín sàn. Lórúkọ kẹrí ìrànlọ́wọ́ Ọlọ́run. Mo ní kí Olúwa kó wò yín sàn. Kó Olúwa kó dìde fún ayé yín lónìí. Mo ní kí Olúwa kó wò yín sàn. Kó ṣílẹ̀kùn rere yín. Mo ní kí Olúwa kó wò yín sàn. Kó lànà àbáyọ ńlá. Ekabarosata. Kó mú ẹkún kúrò. Kó Olúwa kó wò yín sàn. Kó mú oore kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Bíbélì sọ pé Jeremiah chapter 29 verse 11. Ó ní èmi mọ èrò tí mo ní sọ for declare. He said, "I know the thought that out for you, declare the Lord." Ọlọ́run ló ń sọ̀rọ̀ báyìí, kò ní ṣe pastor. The plans for the welfare, not for evil, fún rere, kò ń ṣe fún ìbànújẹ́. To give you a future. Láti fún ọ ní ọjọ́ ọ̀la tó dára. And hope, to give you a future. To give your children a future. Èrò tó Ọlọ́run sọ pé òun ní nìyẹn o. In Jeremiah chapter 29 verse 11, Ọlọ́run sọ pé Ọlọ́run ti so Ọlọ́run kò kí ń ro ibi. Mo ní Ọlọ́run ò lè good kó tún bad, kò lè possible. Ó ní orísun kan sojú méjì bí. Ṣé Ọlọ́run á jẹ́ Ọlọ́run tó dáa? Ọlọ́run á jẹ́ Ọlọ́run tó tún gbó Ọlọ́run àká. So dàbí bí èèyàn ṣe wà láyé, Ọlọ́run ò kí ń ro ibi kò yàn. Ọlọ́run lè ṣe ìdájọ́ ẹ̀ṣẹ̀ ní òṣèpọ̀ ń ro ibi. Being a righteous God, ó máa ṣe ìdájọ́, ó lè sẹ́ kó lè kọ́ pa olè, ó lè sẹ́ kó kélé. Ìdájọ́ ló ń ṣe yẹn. Ó ní gbà ìwọ ọmọ ìmàdé ti bí gbẹ́. Ọlọ́run ò kí ń ṣe ibi. Ọlọ́run ò kí ń ṣe ibi. Ọlọ́run kò ń ṣe ibi. Kò kí ń ṣe ibi o. Look at the scripture very well. God cannot be good and also can also be bad. Hallelujah. He's a good God. He told us, "I know," look at it, "for I know the plans I have for you." So whatever you are experiencing, don't let Satan rob you that ọwọ́ Ọlọ́run ti wá, ọlọ́wọ́ Ọlọ́run kọ́. That's why you need to tell God, Ọlọ́run mi fẹ́ léyìí. Oh, okay, Ọlọ́run sọlọ́run, God is a master planner. Màá fi bí àá ṣe fún yàn, ìyá olùwẹ̀ yà lọ gbàdúrà fún mi, màá mú kúrò. Irú game wo nìyẹn? Hallelujah. That's a game like that. Màá fi nǹkan sínú and I will let that person to come back and also pray to me. For what? Ọlọ́run ò ṣe bí. Ọlọ́run, I know for that I will declare the Lord. Ló sọ̀rọ̀ for plan for welfare, fún ohun tó dára, not for evil. So God's plan is not for evil. Gbogbo ibi, gbogbo ọwọ́ ibi, ta ló wá ń ṣe bí? Sátánì ni. Ẹ̀dá Ọlọ́run náà ni. Àríyànbá Ọlọ́run ò dá bẹ́ẹ̀, òun ló yan ara rẹ̀ bẹ́ẹ̀. Every plans of evil in your life, gbogbo ètò ibi, ìmọ̀ ibi fún ìrìn àjò tó wà níwájú rẹ ní ọdún yìí. Ó fún ìrìn àjò tó wà níwájú rẹ ní ọdún yìí. Gbogbo ọwọ́ ibi, gbogbo agbára ibi, kó tẹríba, kó tẹríba, kó tẹríba, kó tẹríba. In the name of Jesus, let that power bow. Ìrànlọ́wọ́ kó dé fún ayé yín. Ayé yín kó rí ìrànlọ́wọ́ yẹn. Ayé yín kó rí ìrànlọ́wọ́ yẹn. Ayé yín kó rí ìrànlọ́wọ́ yẹn. Ẹ pe orúkọ Jésù. Ayé yín kó rí ìrànlọ́wọ́ yẹn. Ní orúkọ Jésù. Let your life receive that help. Let your life receive that. Ayé yín kó rí ìrànlọ́wọ́ gbà. Ayé ọmọ kó rí gbà. Ilé yín kó rí ìrànlọ́wọ́ gbà. Ọ̀nà yín kó rí ìrànlọ́wọ́ gbà. Ojú ò ní tì yín. Ojú ò ní tì yín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹni ẹ̀bẹ̀ àdúrà yẹn sókè. Olúwa, ẹ̀bẹ̀ mi rè ní ọdún yìí. This is my request. Mo wò dáadáa. Ọlọ́run, ẹ̀bẹ̀ mi rè níwájú rẹ̀. Jẹ́ ó ṣe ìtẹ́wọ́gbà fún mi. Èwo lẹ kọ síbẹ̀ yẹn tí Ọlọ́run lágbára lórí ẹ̀? Ẹ wo ẹ̀bẹ̀ yẹn. Ah, nọ́mbà yìí máa ju nọ́mbà one yìí máa lágbára gidi gan. Kò sí lè tí agbára Ọlọ́run kà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni àti ṣe ọwọ́ ìwà ọwọ́ ìwà kò sí lè tó tí agbára Ọlọ́run kà ń bẹ̀. Kò sí tí agbára Ọlọ́run ò lè ṣe ń bẹ̀ nínú gbogbo ẹ̀bẹ̀ yẹn. Jésù.
Lọ́wọ́ rẹ̀ ló wà. Bàbá, lọ́wọ́ rẹ̀ wà o. Gbogbo agbára, gbogbo agbára, Jésù ló wà. Jésù, lọ́wọ́ rẹ̀ ló wà o. Bàbá, lọ́wọ́ rẹ̀ ló wà o. Gbogbo agbára láyé, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Kò sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ àjẹ́ o, Olódùmarè bàbá. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Ẹnu ẹ̀bẹ̀, ẹwọ ẹ̀bẹ̀ yẹn, Olúwa yanjú ẹ̀ fún mi. Olúwa jẹ́ kí eléyìí bọ́ sí fún mi. Olúwa jẹ́ kí ẹ̀bẹ̀ yìí kó ṣeé ṣe fáyé mi. Ẹ̀bẹ̀ mi rèé, Olúwa bá mi kà á. Ọ̀run, ẹ dá mi lóhùn lórí ẹ̀. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù lórí ẹ̀bẹ̀ yẹn o. Ọlọ́run, mo bí ohun tí mo béèrè fún rèé. Ó ní ẹ béèrè, ó ní ẹni tí béèrè ní rí gbà. Ó ní ẹni tí bá béèrè ní mo béèrè lọ́wọ́ rẹ̀. I ask from you, God. Ọlọ́run, mo kànlẹ̀kùn yìí, mo béèrè fún nǹkan yìí, mo béèrè fún àṣeyọrí, mo béèrè fún ọ̀nà àbáyọ yìí, mo béèrè fún ìrànlọ́wọ́, mo béèrè fún ògo, fún ìrìn àjò. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa Ọlọ́run alààyè, Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́ lórí ẹ̀bẹ̀ mi. Ẹ jẹ́ ó ṣẹlẹ̀. Ẹ̀ńdà yàrá bó soto yàrá. Ìwọ lẹ̀kùn ṣí, ìwọ lẹ̀kùn ṣí, ìwọ ìyanu fara, ìwọ lẹ̀kùn ṣí ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù. Olúwa wa, ẹ kọ Jésù. Let there be supernatural intervention. Nǹkan tẹ́ ẹ need nìyẹn. Kó ohun tẹ́ ẹ lérò kó lọ kó ṣẹlẹ̀. Let there be supernatural intervention over this request. Olúwa, let there be supernatural intervention. Let there be. Ó ṣẹlẹ̀ sọ Pétérù bàtà ń gbàdúrà. Bíbélì pé áńgẹ́lì Olúwa lọ sínú túbú yẹn, ó sì ṣílẹ̀kùn náà. Nínú ayé yìí, Ọlọ́run ti ṣe a supernatural, a divine interventions nínú lórí ẹ̀bẹ̀ yìí, láìpẹ́ ọwọ́ kan jáde, ọwọ́ ògo yẹn á jáde níbi tí a sọ pé ó ti pín, ibi tí ètí ẹ̀rọ ká àwọn lè ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ á jáde mẹ́. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Mẹ̀yẹ kẹdólè sẹ́ńtólè bó sàndìlẹ́bò màrábà tó ramantí kẹlẹ́bó sàndìlẹ́bò. Ẹ pe orúkọ Jésù. Let there be supernatural intervention. Ẹ pe orúkọ Jésù. Let there be supernatural intervention. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run, you need supernatural intervention. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Mẹtokora sekelebo matokora batiaba. Ẹ gbàdúrà, ẹ pe orúkọ Jésù. Let there be supernatural divine intervention ní orúkọ Jésù. Ìṣẹ́jú 4 lẹ nílòkù ní àdàbà sùtò lè bọ̀. Supernatural intervention to prayer, supernatural intervention. I need supernatural intervention to open this door for me. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ fẹ́ kó fi ṣiṣẹ́ ṣe nípa agbára àjíǹde àtàgbára tí ń bẹ ní orúkọ Jésù. Ìwọ alágbára tí máa ń dènà ìbéèrè mi, ẹ wọ alágbára kan ló dènà ẹ o. Olúwa mú kó, Olúwa mú kó. Ajínigbé tí máa ń jí gbé, adarí ẹ àjọ tí Ọlọ́run dẹ̀ wá rúru ní. Ọlọ́run ti béèrè pé màá fẹ́, èmi náà fẹ́ lọ láti jọ́ yìí náà. Mo pè pé èmi náà fẹ́ lọ́kọ. Gbogbo agbára tí ò máa jẹ́ kó wá sí kí ìyanu yẹn wá sí ìmúṣẹ fún mi, Olúwa tẹrí ẹ̀ bá fún mi. Mo bá ọ wí lórí ọ̀rọ̀ yìí, lórí ìbéèrè lẹ́yìn, ọwọ́ Sátánì kú bẹ́ẹ̀. I rebuke you. Gbogbo agbára tí ò fẹ́ kó ṣẹlẹ̀ fún ayé mi, gbogbo agbára tí ò fẹ́ kí ìgbédìde yẹn kó ṣẹlẹ̀ kíákíá, Gbogbo agbára tí máa ń dènà ìbéèrè yìí, ohunkóhun tí Sátánì máa ń lò láti jà mí lólè for my result of my prayer. Gbogbo ohun tó máa ń jà, tó máa ń lò láti jà mí lólè, ìwà agbára náà kó ṣègbè. Olúwa dìde. Somebody pray. Let God arise to help your life. Olúwa kó dìde kó ràn ọ́ lọ́wọ́. Olúwa kó dìde kó ràn ayé rẹ lọ́wọ́. Olúwa kó dìde kó ràn iṣẹ́ rẹ lọ́wọ́. Olúwa kó dìde kó ràn ayé ọmọ rẹ lọ́wọ́. Olúwa kó dìde kó ràn ayé rẹ lọ́wọ́. Ìyanu kó ṣẹlẹ̀. Ìyanu ńlá kó ṣẹlẹ̀. Ìyanu ńlá kó ṣẹlẹ̀. Gbogbo èèyàn tẹ́ gbàdúrà yìí, ìyanu ńlá kó ṣẹlẹ̀ ní gbogbo tẹ́ ti ń fẹ́. In any area you are trusting God, let that miracle happen. Mo sọnù agbára Ọlọ́run, mo sọnù agbára májẹ̀mú rẹ̀ ní orúkọ Jésù. Ìyanu ńlá yín kó ṣẹlẹ̀. Ìyanu ńlá yín kó ṣẹlẹ̀. Ìyanu ńlá yín kó ṣẹlẹ̀. Ìyanu ńlá tẹ̀ fẹ́ yẹn kó ṣẹlẹ̀. Ọ̀nà àbáyọ yẹn kó là. Bí ayé pọ̀, bí ayé fẹ́, kí Ọlọ́run kó dìgbòlù agbára náà. Gbogbo agbára tó tì, Olúwa dìgbòlù. Agbára tó ló tì, Olúwa kó dìgbòlù. That power that say no, Olúwa kó kọlu agbára náà. Gòláàtì náà tó tì o, Olúwa dìgbòlù. Olúwa kọlù gbogbo Gòláàtì tó tì. Ọlọ́run Ísírẹ́lì dìgbòlù. Olúwa kọlù. Ìyanu ńlá yín kó ṣẹlẹ̀. Ọ̀nà àbáyọ yín kó là. Ọ̀nà àbáyọ yín kó là. Kẹ́ ẹ lọ ṣe rere. Kẹ́ ẹ lọ rohun lámú. Kẹ́ ẹ lọ ṣe. Kẹ́ ẹ lọ rohun lámú. Nínú ọdún ìkẹrin mú. Nínú ọdún ìkẹrin gbà. Let God answer you in a miraculous way. Let God supply you in a miraculous way. Let the doors open. Ilẹ̀kùn náà kó ṣí. Ẹ̀bẹ̀ náà kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ gbọ́ èsì ayọ̀ yẹn ní orúkọ Jésù. Ẹ gbọ́ èsì ayọ̀ yẹn ní orúkọ. Hear the good news. Hear that good news. Ẹ gbọ́ èsì ayọ̀. Èsì ayọ̀ tẹ́ ti ń retí, that you have been waiting for, that you are expecting, that you are praying for, tẹ́ ẹ gbàdúrà fún. Èsì ayọ̀ tẹ́ fẹ́ rí nínú ayé ọmọ, that improvement ní ìtàlábàtẹ́yà, that healing, that fruitfulness, gbogbo èsì ayọ̀, that progress ní orúkọ Jésù, let it begin to manifest in your life. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Láàánú gbà lórí ìbéèrè yín. Mo ní kí ẹ ráàánú gbà. Gbogbo àmì gbogbo èyí tí ayé fi ń da ayé ẹni lógún, Ọlọ́run pé wọ́n fi àmì sí ọ lára, àmì ọ̀tún, wọ́n fi tùràrí dúndùn yóò fi sí ayé rẹ, ó bẹ̀rẹ̀ sí run dáadáa. Gbogbo ayé tí ń wo ìkorò, I pray we stand upon the Lord. The Lord promised the children of Israel. He said He's going to make them that olive tree like a olive tree of Lebanon. Wọ́n bẹ̀rẹ̀ sí rùn dáradára. Hosea chapter 14 verse 6. Ó ní nǹkan tó wọ́n fún wọn nìyẹn. Mẹ̀tórí Masata in Ezekiel chapter 20 verse 41. We stand upon it. Adó lórí ìyẹn lórúkọ Jésù. Ayé yìí kó bẹ̀rẹ̀ sí ń dùn. Gbogbo òórùn ní ìka tó máa ń múre sá fún ayé ẹni, gbogbo òórùn tó máa ń jẹ́ kí ire sá fún ayé ẹni, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́. Ojú ò ní tì ọ́, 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 ayé ò ní yọ̀ lórúkọ Jésù. Ojú ò ní tì ọ́. Àǹdàyàbà kàpàyàbà. Ojú ò ní tì ọ́, ayé ò ní yọ̀. Ojú ò ní tì ọ́, ayé ò ní yọ̀. Ojú ò ní tì ọ́, ayé ò ní yọ̀. Ojú ò ní tì ọ́. Ó dẹni ìṣẹ́gun, ó dẹni ìdáláre o, ó dẹni ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Pápẹ́ tí ọ̀tá bá dẹ fọ́ ní gbogbo ọ̀nà tó bá lọ ayé ní orúkọ àwọn ni wọ́n jì síbẹ̀. Ẹ ṣàmì dáadáa. Ilẹ̀ Haúsá mẹ́rìnlẹ̀ kàpẹ́yà mọ̀ṣáàgìrì màkàtà. Ọ̀tá rẹ̀ kó fọ àṣírà rẹ̀. Ọ̀tá yín kó fọ ara rẹ̀ ṣíra rẹ̀ ní orúkọ Jésù. Ọ̀tá rẹ̀ ní orúkọ Jésù tó tó tékété bọ̀. A ó máa ó nínú ayọ̀ nílé mi ní. A ó máa ó nínú ayọ̀ nílé mi ní. Ọ̀tá mi yóò kábàámọ̀ kóhun ṣe láyé. A ó máa ó yíò ayọ̀ nílé mi ní. Nílé mi ní. A ó máa ó yíò ayọ̀ nílé mi ní. A ó máa ó yíò ayọ̀ nílé mi ní. Ọ̀tá mi yóò kábàámọ̀ kóhun sì mí láyé. A ó máa ó yíò ayọ̀ nílé mi ní. Ọ̀tá yóò ní rí yín mú. Ọ̀tá yóò kábàámọ̀ pé òun jẹ́ dá sọ̀rọ̀ rẹ̀. Torí pé ẹ ó dẹni ìṣẹ́gun, ẹ ó dẹni ìdáláre. K'Olúwa kó ya òróró yẹn sí mọ́. Agbára Ọlọ́run kó bà lé.
Kó jẹ́ fún ìmúláradá. Kó jẹ́ fún ọ̀tun. As you anoint you, anywhere you use this oil, anywhere you apply this oil, ìyanu kó tẹ̀lé. Mo ní kí Ọlọ́run kó rántí májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀, kó sì mú ìyanu tẹ̀lé. Anytime you apply this oil, at any time, at midnight, in the day, in anywhere, in any nation, you apply it. Kó lọ kó rántí ìrànlọ́wọ́ kó wọ́n fún ọ. Kó lọ kó rántí ìrànlọ́wọ́ tó lóun ó sọ, kó wọ́n ràn ọ́ lọ́wọ́, kó wọ́n ó gbà ọ́, kó wọ́n ó sì wò ọ́ sàn. Wọ́n ní kó lọ rántí ìrànlọ́wọ́. You are níkà pattern bear in the mark of the Lord. Go in this blessing and return with a great testimony. Ẹ ní gbàgbànú àdúrà, ilé ò ní já sásán. Ọlọ́run yóò múre jáde fún ọ nínú àdúrà yìí. Ọlọ́run gbòòrò inú ayé yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín mi gbọ́. Àmín mi gbọ́. Àmín lórúkọ Jésù. Olúwa kó yọ omi sí mọ́. Olúwa kó yọ omi sí mọ́. Olúwa kó ya omi sí mọ́. Agbára Ọlọ́run kó bà lé omi yẹn. Let the power of God touch that water. Ìyanu kó ṣẹlẹ̀. Ìjáde láàárọ̀, ẹ jáde sọ́wọ́ ọlọ́, ẹ jáde sọ́wọ́ ire. Ò ní jáde sọ́wọ́ ikú o. Ò ní jáde sọ́wọ́ àìsàn. Gbogbo tó ọ̀tá bá dẹ okùn dé o. Nǹkan dàyàbá sátà. The Lord will redirect your step in Jesus' name. Our Lord we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Praise the Lord. Ẹ ká sọ pé àdúrà yìí tẹ̀síwájú ní àárọ̀ yìí. The Lord your God will strengthen you. And remember, we are still seeking the face of, and also I encourage you, invite your friends, tell your friends to pray, to join. And the Lord your God will do great things. Ọlọ́run yóò fún yín ní ẹ̀rí títí. You are blessed. Thank you for being here. God bless you. Bye bye. See you later on. Bye bye. In the morning. God bless you. Bye bye.